Láti ẹnu ibodè Ìdíròkò ní Adarí Àgbà Àjọ Aṣọ́bodè Ẹ̀ka Kìíní ní ìpínlẹ̀ Ògùn, Bámidélé Mákindé ti wá ṣe àbẹ̀wò sí ikọ̀ ìṣàkóso iléeṣẹ́ NTA Abẹ́òkúta ní Ọ̀gbẹ̀ nílùú Abẹ́òkúta bí wọ́n ti pàdé rẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìfẹ́. Pàtàkì àbẹ̀wò ọ̀gá àgbà náà ló dá lórí ọ̀nà láti rí i pé ìbáṣepọ̀ tó dán mọ́rán tó wà láàárín iléeṣẹ́ méjèèjì ń tẹ̀síwájú.
Àwọn nǹkan tíjọba ò fẹ́ táwọn èèyàn ń ṣe àti ṣàlàyé ẹ̀, tá a bá ní ìfọwọ́sowọ́pọ̀ wọn, àní lè san kúná.
Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Arábìnrin Fúnmi Wákàmá, ṣe ìlérí ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àjọ aṣọ́bodè náà láti máa ṣe àfihàn iṣẹ́ ẹkùn náà ní ìlànà iléeṣẹ́ NTA.
Mo dẹ̀ ti fi dá wọn lójú wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, àjọṣepọ̀ wa ó túbọ̀ máa dánmọ́rán sí ni lágbára Olúwa. Inú wa dùn púpọ̀.
Iṣẹ́ gbé ọ̀gá àgbà ẹkùn kìíní àjọ aṣọ́bodè Bámidélé Abíọ́dún Mákindé dé ìpínlẹ̀ Ògùn lọ́dún 2022 lẹ́yìn tí ó ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka káàkiri orílẹ̀-èdè.